Mo kí wa wípé a kú dédé wòyí o. Ẹ sì kú àfojúbà mi. Ara ò le bí ọ̀dẹ̀ ò dùn bí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí a tún lè máa gbúròó ara wa lénìí níbi tí a ti ń kọ́ ìjìnlẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àkòrí ẹ̀kọ́ tá a máa kọ́ lénìí ni gbígbé pẹ̀lú ara wa. Ẹ rántí, gbígbé pẹ̀lú Kristi ni a kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá, ṣùgbọ́n gbígbé pẹ̀lú ara wa la ó máa kọ́ lónìí. Yorùbá bọ̀, wọ́n sọ pé ẹni téèyàn bá sùn tì lèèyàn ń jarun pátì. Kò sí béèyàn ṣe wà pẹ̀lú èèyàn tí wọ́n ní ìwájọ̀wà ló mọ́ ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Bí ọkọ àtaya, báwo ló ṣe yẹ kán máa gbé? Ọmọ sí òbí, báwo ni? Níbi tá a ti ń ṣiṣẹ́, báwo ló ṣe yẹ ká jọ máa ṣe papọ̀? Àti tá a bá pàdé àwọn ẹlòmíràn, àwọn tá a mọ̀, àwọn tá a mọ̀, báwo ló ṣe ká hùwà sí wọn? Òní a ó kọ́ léni. Ìwé Kólósè náà la sì wà. Ìwé Kólósè orí 3 láti ẹsẹ̀ 18 títí dé Kólósè orí 4 ẹsẹ̀ 6 ní ẹ̀kọ́ ti ọ̀sẹ̀ yìí yóò dá lé lórí. Àwọn ẹsẹ̀ Bíbélì míì náà tá a tún máa yẹ̀ wò ó ní ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 22 títí dé 25 àti 33. Ìwé Òwe orí 2 ẹsẹ̀ 6 àti ẹsẹ̀ 15. Ìwé Pétérù kínní orí 4 ẹsẹ̀ 16 àti ìwé Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 17. Ká tó máa tẹ̀síwájú, Ọlá Olúṣọlá ní orúkọ tèmi, amójú ẹ̀rọ mi ní Akínọlá Olú. Ẹ jẹ́ ká wá Olúwa nínú àdúrà. Ọlọ́run alágbára, ọba tó ní gbogbo ipá àti agbára lọ́wọ́, ọba tó lè ṣe ohun gbogbo tí nǹkan kan ò ṣòro ṣe fún, a tó fẹ́ máa kọ́ nú ọ̀rọ̀ yín lè ní abẹ̀bẹ̀ fún ẹ̀mí mímọ́ yín. Ẹ fẹ́ mọ́ yín kún inú wa láti lè máa ṣe ìfẹ́ yín, láti lè máa tẹ̀síwájú nínú yín. A dúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jẹ́ kí gẹ́gẹ́ bá a ṣe sọ, gbígbé pẹ̀lú ara wa ni a ó máa kọ́ lénìí, gbígbé pẹ̀lú ara wa. Ẹsẹ̀ Bíbélì tí yóò máa ṣe atọ́kùn wa ní ìwé Kólósè orí 4 ẹsẹ̀ 6. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó dàpọ̀ mọ́ oore ọ̀fẹ́ nígbà gbogbo, èyí tí a ti fi iyọ̀ dùn, kí ẹ̀yin kí ó lè mọ bí ẹ̀yin ó ti máa dá olúkúlùkù ènìyàn lóhùn. Ẹsẹ̀ Bíbélì wa leléyìí. Kí á tó máa tẹ̀síwájú, mo tún fẹ́ rán wa létí wípé ẹ jẹ́ ká fi ẹ̀kọ́ yìí ká fi ránṣẹ́ sí àwọn ènìyàn, ká share ẹ̀, ká like ẹ̀, ká subscribe. A ó lè máa rí i gbọ́ ní ọ̀sọ̀ọ̀sẹ̀, a ó sì tún máa dàgbà nínú ẹ̀mí, a ó sì tún máa a lè fi ránṣẹ́ sáwọn òbí wa náà. Jẹ́ pé ẹ̀kọ́ Yorùbá nìkan ni wọ́n gbọ́. Ìdí tí a fi ń ṣe ní èdè wa leléyìí kí wọ́n lè eléyà jẹ́ ìrántí fún wọn nípa ọ̀rọ̀ Ọlọ́run. Gbígbé pẹ̀lú ara wa, tá a bá ń sọ nípa gbígbé, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ló wà nípa abára wa gbé tẹ́lòmíì nílé ojúkojú ìjà ní sá. Mo rántí ìgbà tí mo wà ní kékeré, à gun ọgbà láti mọ àbá, mi ò ní dárúkọ wọn. Ọkọ àti ìyàwó kan máa ń jà lẹ́yìn ilé sáá ni. Ìgbà míì yóò tiẹ̀ jọjọ́ ìsinmi, ìgbà míì yóò jẹ́ àárín ọ̀sẹ̀. Tẹ́ pé gbogbo èèyàn ó pé lé wọn tán mọ̀ mú wọn báyìí. Àtàwọn alábàágbé wa ń gbà míì. Ṣùgbọ́n báwo ni a ṣe lè dín eléyìí kù gẹ́gẹ́ bí Kristi? Torí Paul ń sọ nígbà tá a ti wà nínú Kristi báyìí, ẹ̀kọ́ ìní onígbàgbọ́ ló wà fún o, ẹni tó ti gba Jésù ni ó wà fún. Torí pé tá a bá ka ìwé Kólósè orí 3 yẹn láti ẹsẹ̀ 1, ó ní pé nígbà tá a ti wà ní inú Jésù bíi báyìí, tá a ti bọ́ ọkùnrin ògbólógbòó nìyí ní sílẹ̀, tá a ti di ẹ̀dá titun. Àwọn nǹkan tí ọmọ Kristi onígbàgbọ́ nígbè tán tí yóò máa ṣe leléyìí o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nípa ọkọ àti aya. Ẹ rí i pé eléyìí à ń sọ nípa ìdílé. Inú ọgbà Édẹ́nì gan tí bàbá wa àti ìyá wa àkọ́kọ́ wà, èṣù rápálá wọbẹ̀ káwá tó sọ ayé òde òní. Ìdí nìyí tá a gbúdọ̀ fara wa jì fún Ọlọ́run. Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Éfésù tí ó sọ fún wa. Ẹ pé tá a bá ka ìwé Éfésù mi níka ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 18 títí dé ìkẹtàdínní títí dé 15 àti ẹsẹ̀ 33. Nǹkan tí ìwé, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ibi ni wọ́n ti sọ bí ọkọ àtìyàwó yóò ṣe máa gbé nínú Bíbélì. Ìwé Éfésù orí 5 náà ó sọ ń pa rẹ̀. Ìwé Kólósè ó sọ, ìwé Táítọ́ọ̀sì orí 2 ẹsẹ̀ 1 dé 10, ìwé Pétérù kínní orí 2 ẹsẹ̀ 16 títí títí tí ó tún bọ́ sí orí 3 títí dé ẹsẹ̀ 7 ló ń sọ oríṣiríṣi bí ìdílé ṣe gbúdọ̀ rí. Kí wá ẹ jẹ́ ká kà tó wà nínú ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 18. Ó ní ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín gẹ́gẹ́ bí ó ti yẹ nínú Olúwa. Gẹ́gẹ́ bí ó ti yẹ nínú Olúwa. Ẹ jẹ́ ká fàlà sí nídìí, ká yí òdo roboto sí i. Ẹsẹ̀ 19 Ẹ̀yin ọkọ, ẹ máa fẹ́ràn àwọn aya yín, ẹ má sì ṣe korò sí wọn. Ibi tá a wí la dé ọ̀hún. Ó ní mo ti sọ fún wa wípé àwọn tó wà ní Kristi, nínú Kristi, ẹ máa tẹríba fún àwọn ara yín. Èdè tí wọ́n lò, ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín. Èdè tí wọ́n lò níbí báyìí ní èdè Gíríkì kì í ṣe bíi pé kéèyàn jẹ́ ọ̀gá léèyàn lórí, ṣùgbọ́n alábàáṣiṣẹ́pọ̀ làwọn ìyàwó wa jẹ́. Bọ́kùnrin bá sọ pé orí lòun, wọ́n ti ní kó tẹríba fún mi, orí ni mí, orí ni mí. Nígbà tá a bá fẹ́ padìyẹ, nígbà jẹ́ pé àwọn ìyàwó wa lọ́rùn nù. Nígbà tá a bá fẹ́ padìyẹ, níbo ni wọ́n ti máa ń pa? Ẹ mọ̀ pọ́rùn ni. Bàbá ti géèyàn lọ́rùn, kí ló ń jórí? A gbúdọ̀ ní sùúrù, a gbúdọ̀ ní ẹ̀mí Ọlọ́run pẹ̀lú àwọn aya wa. Aya ó gbúdọ̀ tẹríba fún ọkọ. Ó ní gẹ́gẹ́ bí ó ti yẹ. Èdè tí ó lò lélẹ́yìí, ó ní gẹ́gẹ́ bí ó ti yẹ nínú Olúwa, a gbúdọ̀ máa tẹríba fún wọn. Gẹ́gẹ́ kí a máa bọ̀wọ̀ fún wọn. Ọkọ àti aya gbúdọ̀ ṣiṣẹ́ pọ̀. Ó wá ní ẹ̀yin ọkọ, ẹ máa fẹ́ràn àwọn aya yín, ẹ má ṣe korò mọ́ wọn. Ẹ rí i pé Olúkà Ọlọ́run mọ ibi tí ẹnìkọ̀ọ̀kan kù sí kó tó sọ eléyìí. Eléyìí túmọ̀ sí wípé kí a fi ara jì fún ara wa, ká wà ní ìṣọ̀kan. Wọ́n ní bógiri ò lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Bógiri bá ti lanu, aláǹgbá ò ráàyè wọlé o. Èṣù ò ráyè wọlé. A gbúdọ̀ gba làgàtà láàrin wa torí pé Kristi nìkan ni ó lè so wá pọ̀. Tí ìdílé onígbàgbọ́ bá wà, kò sí bẹ́ẹ̀yàn ò ṣe ní tẹra mọ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí àsọyé bá ti wà àti ìbọ̀wọ̀ fún àti ìfẹ́ nínú Pétérù, ó ní ẹ fẹ́ràn ara yín gẹ́gẹ́ bí Kristi ṣe fẹ́ràn ìjọ. Báwo ni Jésù Kristi ṣe fẹ́ràn ìjọ? Ó fi ara rẹ̀ jì ní, ó fi ara rẹ̀ jì fún ìjọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí a ṣẹ̀, Jésù dáríjì wá. Eléyìí túmọ̀ sí pé a gbúdọ̀ máa dáríjì àwọn aya wa. Eléyìí túmọ̀ sí pé aya náà ó gbúdọ̀ máa bọ̀, torí ẹni tó bá bọ̀wọ̀ fún yàn, béèyàn bá ṣẹ̀, èyàn ó ṣáà sọ fún un pé, "À, olówó orí mi o, òṣùbà mi rèé o, ọkọ mi o, ọ̀dà òṣùbà," pé èyàn ó bẹ̀bẹ̀ pé, "À, ó dà, mo ti ṣàṣìṣe." Nígbà náà ni ìfẹ́ yóò wà. Ṣé ẹ rí bí èṣù, bọ́wọ́ èṣù bá ti tẹ ìdílé, ìjọ tú. Torí wípé inú ìdílé ni ìjọ ti bẹ̀rẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Gẹ́gẹ́ bí aya àti ọkọ, a gbúdọ̀ máa fi ara dà fún ara wa. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ni ó ti dàrú lónìí torí pé kí n tó wà ní orí ẹ̀rọ agbagbe oríṣiríṣi náà ń wò. Ọ̀rẹ́ náà fi ọ̀rọ̀ wọn lọ̀. Wọn kò fi lọ Jésù, wọn kò fi lọ ara wọn. Eléyìí sì ti da ọ̀pọ̀lọpọ̀ ìdílé rú. Nǹkan ọ̀tọ̀ ni ó mọ ṣẹlẹ̀ nínú ilé wọn. Nígbà téèyàn ò rẹ́ja sáwá jẹ, tí wọ́n sọ pé, "Ah, tó bá rí ẹja tí mo máa ń gé fún ọkọ mi gbàngbàngbàngbà báyìí ni." Irọ́ sì ni. Òun náà lọ fi ogun mú ọkọ ẹ̀ nílé pé kí ọkọ ṣe dandan. Nígbà tá a bá ti ríra wa tán, tá a bá ti mọ àṣírí ara wa, ẹ jẹ́ kí a gba Kristi láàyè láti bá wa lò. Nígbà náà ni a ò ní rorò mára wa. Nígbà náà ni a ó lè dáríji ara wa. Nígbà náà ni a ó lè máa kún ara wa lọ́wọ́. Olùrànlọ́wọ́ ni Olúwa pè wá. Nígbà náà ni a ó lè ṣe léyìí. Nígbà náà ni ìfẹ́ Jésù yóò jọba. Mi ò gbúdọ̀ tàn yín. Tí ìdílé ò bá dùn, àtọkọ o àti aya, ó lè gé ẹ̀mí àwọn méjèèjì kúrú. Ìwádìí jìnlẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ìdílé tí ó tòrò, tí ò bá ti sí àjálù tàbí ní àwọn àìsàn kan nílé wọn, wọ́n ń gbé pẹ́ torí pé ilé tí Jésù ń gbé, ilé ayọ̀ ni, ilé ayọ̀ ni, ilé ayọ̀ ni. Ilé tí Jésù ń gbé, ilé ayọ̀ ni, ayọ̀ wà níbẹ̀. Ayọ̀ wà níbẹ̀. Ṣùgbọ́n ilé tó jẹ́ pé bọ́kọ bá parí iṣẹ́ níbi iṣẹ́ bá ti ń lọ léyọ̀ ọkọ mi tí ó dẹ̀lẹ́dẹ̀. Tíyàwó tó bá wá délé tí ò ní sí ò sí o, tíyálé tí ó di adìyẹ, sí ò sí o, sí ò sí o. Tí ó ní kò sí nǹkan kan. Nǹkan wà ń bẹ̀, nǹkan wà ń bẹ̀. Olúwa ràn wá lọ́wọ́ o, Olúwa ràn wá lọ́wọ́, Olúwa ràn wá lọ́wọ́. Àlejò ò gbúdọ̀ mọ ibi tán sìnkú afọ́jú sí nínú ilé. Tó bá ti mọ̀, ó ti lọ́wọ́ ẹnìkan nínú, àṣírí ti tú nìyẹn. Olúwa yóò ràn wá lọ́wọ́. Ẹ̀mí láti lè wà ní ìṣọ̀kan, láti lè máa fi àwòrán Kristi hàn sí ara wa, Olúwa yóò fi fún wa. Ọ̀pọ̀lọpọ̀ aya, wọ́n mọ bọ̀wọ̀ fún àlùfáà, wọ́n mọ kúnlẹ̀ ṣóṣóṣó, ṣùgbọ́n wọn kò lè bọ̀wọ̀ fọ́kọ wọn. Olúwa ràn wá lọ́wọ́ o. Ẹ̀mí láti di onígbàgbọ́ tòótọ́, láti ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú Jésù tí kì í ṣe ìṣeféfé asán, Olúwa yóò fi fún wa o. Ẹ wá jẹ́ ká ka ẹsẹ̀ 20 àti ẹsẹ̀ 21. Eléyìí ló ń sọ nípa òbí àti ọmọ. Ẹ̀yin ọmọ, ẹ máa gbọ́ ti àwọn òbí yín ní ohun gbogbo, nítorí èyí dára gidigidi nínú Olúwa.
Ẹ tún máa gbọ́ o. Ẹ̀yin bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú kí wọ́n má bàa rẹ̀wẹ̀sì. Mo gbàdúrà pé gbogbo àwọn tó ń wojú Olúwa fún ọmọ, Olúwa yóò dá wọn lóhùn ní orúkọ Jésù. Àti àwọn tán lóyún sínú, wọn ó sọ̀ láyọ̀ lórúkọ Jésù. A ti sọ ti ọkọ àti aya. Nígbà tọ́mọ bá ti wọ̀ ọ́, eléyìí túmọ̀ sí wípé àti gbàṣẹ́, ọmọ wáṣẹ́ oríṣẹ́ koro chẹ́chẹ́ dé nìyẹn. A jẹ́ wípé a ní iṣẹ́ tó pọ̀ láti ṣe gẹ́gẹ́ bí òbí, torí pé Ọlọ́run yóò bi wá pé báwo la ṣe tọ́ wọn, pé báwo la ṣe kọ́ àwọn ọmọ wa, torí Ọlọ́run yóò béèrè lọ́wọ́ wa. Gẹ́gẹ́ bí òbí, a gbúdọ̀ máa múnú àwọn ọmọ wa dùn. A gbúdọ̀ mọ̀ wípé wọ́n jẹ́ iyebíye. Wọ́n ní ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Gẹ́gẹ́ bí ọfà ti rí ní ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni ọmọ rí. Ìwé orin Sáàmù ló sọ fún wa bẹ́ẹ̀. Àbẹ́ẹ̀ rígbà tí àwọn ọmọ yìí tán fẹ́ mọ́ léjé lé ọmọ kékeré, ó ní ẹ jẹ́ kán wá sọ́dọ̀ mi torí irú wọn ní ìjọba ọ̀run. Eléyìí ṣe pàtàkì wípé ọmọ ó jẹ Olúwa lógún púpọ̀, torí àwa tá a di òbí lẹ́ni, àwọn òbí tán bí wa, ọmọ ni wọ́n ń gbà kan. Ẹ̀kọ́ tí wọ́n bá ní ni wọ́n ó tún kọ́ ẹlòmíì. Tá a bá wá wo ìwé Òwe orí 22, màá ka ẹsẹ̀ 6 àti ẹsẹ̀ 15. Ó ní tọ́ ọmọ rẹ ní ọ̀nà tí yóò tọ̀, nígbà tí ó bá dàgbà tán, kì yóò kúrò nínú rẹ̀. Ẹsẹ̀ 15 sọ pé wèrè àyà ọmọdé ni wèrè dì sí. Ó ní ẹgba là á fi tú kúrò. Mo rántí ìgbà tí mo wà kékeré, mo mọ kíní yìí sórí. Tí bàbá wa bá ti fẹ́ nà wá, yóò jókòó sórí àga báyìí ni. Ẹsẹ̀ ìrántí ọ̀kọ̀ọ̀kọ̀ ka Bíbélì yẹn kó tó wọ́n wàá tó ẹgba yẹn sí wa nídìí, yóò wá wọlé, yóò kó sí gidigidi. Lẹ́yìn ìgbà yẹn náà wàá ṣẹ̀ṣẹ̀ bá wa sọ̀rọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ, mo ṣe nà ó. Torí pé ọ̀pọ̀lọpọ̀ a fẹ́ bá ọmọ wí. Nígbà tí ìwé Ìfihàn orí 3 sọ pé ẹni tí èmi fẹ́ ni èmi nà ní ìtara kí ó lè ronú pìwàdà. Ó ní èmi ń kanlẹ̀kùn. Ọmọ tá a bá wí, ọmọ tá a kọ́ ní ó kọ́lé, tá a kọ́ ta o. Wọ́n ní ilé tá a fi tọ́ mọ, ìrì ó wó o. A gbúdọ̀ kọ́ àwọn ọmọ wa. Wọ́n ní ẹ̀yin òbí, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú. Báwo ni òbí ṣe lè mú ọmọ bínú nígbà tí à ń sọ nǹkan ọ̀tọ̀, tá à ń ṣe nǹkan ọ̀tọ̀? Ibi tí ọmọdé ti ń kẹ́kọ̀ọ́ jù ni nǹkan tí àwa òbí ń ṣe. Nǹkan tóbi ń ṣe ni ìdí yìí tẹ́ bá rọ́mọ, wọ́n fẹ́ wọ bàtà, ó gbà ó kò gbà, yóò fẹ́ wọ̀ wò. A gbúdọ̀ ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Ọlọ́run, torí ọ̀pọ̀lọpọ̀ mo ti rẹ́ni tó sọ wípé à ká ní bí bàbá ayé ṣe rí ni bàbá ọ̀run ṣe rí, òun ò fẹ́ di onígbàgbọ́, òun tí ẹ fẹ́ gbọ́n pa Ọlọ́run láti pàṣẹ ẹ̀sìn kankan, torí a jẹ́ pé bàbá yẹn ti rorò jù, ó ti jẹ́ kí ọmọ yẹn kí ó rẹ̀wẹ̀sì. Mi ò sọ pé ká má bá ọmọ wí, ṣùgbọ́n ẹ jẹ́ kí a bá wọn wí nínú ìfẹ́, ká bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, ká ka Bíbélì papọ̀, ká jọ jáde. Olúwa ràn wá lọ́wọ́ o. Ìwé Deuteronomy ó ní ká kọ́ wọn ìgbà tá a jókòó, ìgbà tá a dìde, ìgbà tá a wà lójú ọ̀nà, ìgbà tá a rìn lọ, ó ní ká kọ́ ọmọ wa. Tí ọmọ míì tó bá gba èsì ìdánwò dé, bóyá ó gba A, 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 C méjì, ibi C méjì láàdé láàrí, àní ríbi tó ti gba A, eléyìí náà lè fa ìrẹ̀wẹ̀sì. Ọ̀gá ni ìyá múdà o, èèyàn lọ́mọ ẹ̀ ò lè mọ̀bẹ o, èèyàn ni ọmọ ẹ̀ ò lè mọ̀bẹ. A gbúdọ̀ máa jẹ́ kóríyá àti ìwúrí fún àwọn ọmọ wọ̀nyí nígbà gbogbo. Eléyìí wá wà fún àwọn ọkùnrin. Ìgbà míì ọmọ ó ṣẹ̀, bàbá ìyá ò ní nà o, kò ní sọ nǹkan kan, bàbá ẹ̀ fẹ́ dé. Ìgbà tí bàbá ẹ̀ fẹ́ dé, ìgbà tí bàbá náà bá dé ni bàbá náà ó múra kankan ní náà mọ̀ ná ọmọ náà. Níyà wa sọ pé àmọ́ bínú ẹ̀, má bínú, wọ́n lọ jẹ́ ń fẹjọ́ ẹ̀ sùn, wọ́n lọ jẹ́ ń fẹjọ́ ẹ̀ sùn. Ẹ jẹ́ káwọn ìyá náà lu ọmọ. Kò síbi tó ti sọ pé wọ́n sọ wípé ká kọ́ àwọn ọmọ wa. Wọ́n ní ọmọ, wọ́n ní ká kọ́ àwọn ọmọ wa. Tá a bá wo ìwé Òwe orí 1 ẹsẹ̀ 8 àti ìkẹ, ó ní ká kọ́ àwọn ọmọ wa ní ọ̀nà tí yóò nígbà tán bá dàgbà tán wọn ní kúrò nínú ẹ̀. Ó ní a gbúdọ̀ kọ́ wọn, àtòbí àti ìyá àti bàbá. Ẹ má jẹ́ kí bàbá gbàgbé wípé àwa ni wòlíì inú ilé, àwa ni ọmọ ń wò, a sì gbúdọ̀ kọ́ àwọn ọmọ yìí. Olúwa yóò ràn wá lọ́wọ́ o. A ò ní ṣìṣe o, a ò ní jẹ̀bi. Olórin kan sọ pé má jẹ́ ń jẹ̀bi láyé, má jẹ́ ń jẹ̀bi lórí ọmọ tó fún mi o, tó fi ṣẹ̀kẹ́ mi nílé ayé. Ẹlẹ́dàá mi mo bẹ̀ ẹ́ o, má jẹ́ ń jẹ̀bi lórí wọn. Mo fẹ́ sọ̀tàn ọmọ kan, mi ò ní kọjú bẹ́ẹ̀ yẹn lọ. Fún wa, àwa náà mọ orin yẹn, bá a bá dẹ̀ mọ̀, a ní jẹ̀bi lórúkọ Jésù. Olúwa ràn wá lọ́wọ́ o, torí Olúwa ó bí wa. Ìríjú olùṣọ́ la jẹ́ o. A ó jìyìn, a ní sọmọnù lórúkọ Jésù. Gbogbo àwọn ọmọ wa náà tó sì ti kúrò nínú ìgbàgbọ́, Olúwa á mú wọn padà wá sílé gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà. Olúwa á fọwọ́ tọ́ ọkàn wọn, Wọ́n ó padà sílé ní orúkọ Jésù. Paul tún tẹ̀síwájú, tá a bá wo ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 25, ibẹ̀ ló ti ń sọ bí ó ṣe yẹ kí a máa ṣe ní ibi iṣẹ́ wa, àtọ̀gá àtẹni tó gbani síṣẹ́. Ìwé ọ̀rọ̀ Ọlọ́run, àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń lo ẹsẹ̀ yìí, àwọn pé Ọlọ́run pé inú Bíbélì ó fọwọ́ sí pé kéèyàn ní ẹrú. Ẹ rí i pé wọ́n ṣòwò ẹrú ní ìlú Róòmù. Ó gba kéèyàn ní ẹrú, ṣùgbọ́n kì í ṣe bí irú ẹrú tí wọ́n ṣe yìí. Ẹrú tán bá ní kò gbúdọ̀ lò ju ọdún 6 lọ ní ìlú Róòmù. Ṣùgbọ́n àwọn tí Paul ń kọ̀wé sí, àwọn tí ìlú Róòmù ń jọba lé lórí ni. Tó yẹ pé wọ́n ní, ẹ rí i pé Bíbélì Yorùbá ó ní ọmọ ọ̀dọ̀, tí wọ́n jẹ́ ọmọ ọ̀dọ̀ níbẹ̀. Ẹ rí i pé nígbà tí ó ń sọ̀rọ̀ nípa arákùnrin wa Epafrodite, ó ní pé ká mọ̀ pé arákùnrin rẹ ni o, ẹ lè pè ní ẹrú o. Òun náà kò sì wùwà ẹrú, ó wùwà ọmọ. Béèyàn bá wùwà ọmọ, wọ́n pè lọ́mọ. Béèyàn bá wùwà igi, wọ́n pè nígi. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbúdọ̀ wùwà ọmọ Ọlọ́run. Nígbà tí ìwé Fílómìnì náà, nígbà tó kìíní Erasmus gbà tó ń sọ, ó ní rárá o, ó ti pé ẹ mọ̀ pé ní ẹ mọ̀, ó ti gba Jésù, ó ti di arákùnrin olùfẹ́. Ó ní nígbà tó tiẹ̀ ń sọ̀rọ̀ nípa Epafrodite, ó ní ẹ dìímú ṣinṣin wípé ẹni tó ṣe é fọkàn tán ni. Tá a bá ń sọ kí wá ní báwo ló ṣe ká mọ̀ ṣe níbi iṣẹ́ wa. Tá a bá ka ẹsẹ̀ Bíbélì yìí mi níkà fún wa nínú ìwé Kólósè yìí, orí 3, ẹsẹ̀ 22 títí títí tá a fi wọ ẹsẹ̀ tá a fi di orí 4. Ó ní pé ká mọ̀ ṣe ojú ayé níbi iṣẹ́ wa, ká mọ̀ ṣojú ayé, kí iṣẹ́ wa bá lè ní ìbùkún, ká ṣiṣẹ́ wa ní gbé tán. Ṣe pé ká débi iṣẹ́, ká ṣe àjàsá, ká gbé báàgì wa sílẹ̀, ìléwọ́ wa àti bàtà wa, ká tan ẹ̀rọ ayárabíàṣá, ká gba bíi tiwa lọ. Kò lérè gbogbo rẹ̀, torí pé Ọlọ́run wò wá, àwa tá a gbàyàn síṣẹ́ náà. Bíbélì sọ pé òógùn òṣìṣẹ́ kò gbúdọ̀ gbẹ. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a kò gbúdọ̀ fara ní ara wa. A gbúdọ̀ ṣe gẹ́gẹ́ bí Kristi. Ká mọ̀ wípé Ọlọ́run, wọ́n ní pé Ọlọ́run ni à ń ṣiṣẹ́ fún, kì í ṣe ènìyàn, torí pé Ọlọ́run ń wò wá. Ọlọ́run á fèrè sí iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa o. Ọlọ́run á sì gbé ẹnìkọ̀ọ̀kan wa ga. Ẹ jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run là ń ṣiṣẹ́ fún. Àwọn tó ṣe ń wáṣẹ́, Olúwa á pèsè. Àwọn tó ń ṣòwò náà, owó wa yóò máa búrẹ́kẹ́ sí i. Ìbùkún Ọlọ́run yóò máa gùn. Ẹ jẹ́ ká ṣe olóòótọ́. Ẹ jẹ́ ká ṣe olóòótọ́. Olúwa yóò ràn wá lọ́wọ́. Nígbà tá a bá ṣe àṣìṣe níbi iṣẹ́, tán bá bá wa wí, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Ẹ jẹ́ ká gbọ́. Bó bá sì jẹ́ pé ẹni tó gbà wá síṣẹ́ náà ni, ẹ jẹ́ ká fi sùúrù àti ọ̀wọ̀ ká fi sọ fún un pé, "Ọ̀gá, kí n tẹ̀ ṣe kò tẹ́ mi lọ́rùn o. Olúwa ràn wá lọ́wọ́ o. Olúwa mú ràn wá lọ́wọ́. Á mú wa délé lórúkọ Jésù. Tá a bá wá bọ́ sínú ìwé Kólósè orí 4 láti ẹsẹ̀ 2, ibẹ̀ ni Paul ti ń sọ ọ̀rọ̀ nípa àdúrà pé a gbúdọ̀ máa gbàdúrà fúnra wa. Ó ní ẹ máa dúró ṣinṣin nínú àdúrà gbígbà, kí ẹ sì máa súre nínú rẹ̀ pẹ̀lú ìdúpẹ́. Ju gbogbo rẹ̀, ẹ máa gbàdúrà fún wa pẹ̀lú, kí Ọlọ́run kí ó ṣílẹ̀kùn fún wa fún ọ̀rọ̀ náà láti sọ ohun ìjìnlẹ̀ Kristi, nítorí èyí tí mo sì wà nínú ìdè pẹ̀lú, kí èmi kí ó lè fi hàn gẹ́gẹ́ bí ó ti tọ́ fún mi láti sọ. Paul ló sọ eléyìí pé kí wọ́n máa gbàdúrà, ká máa dúró ṣinṣin. Àdúrà ló lè ṣe, àdúrà ló lè ṣe o. Àdúrà ló lè ṣe, kò sí agbára kankan níbi kankan bí kò ṣe àdúrà. Paul sọ pé kí a máa gbàdúrà. Ó ní láti lè sọ̀rọ̀ náà, ìyẹn wọ̀rọ̀ ńláńlá tí Paul ń sọ, ó sì ń bẹ̀bẹ̀ fún àdúrà. Ǹjẹ́ à ń gbàdúrà fáwọn àdúrà àwọn àlùfáà wa? Ǹjẹ́ à ń gbàdúrà fún ọmọ ìjọ wa? Ǹjẹ́ à ń gbàdúrà fáwọn ọmọ wa? Ǹjẹ́ à ń gbàdúrà fún àwọn ọkọ wa, àwọn aya wa, àwọn ará ilé wa, àwọn ọ̀gá wa níbi iṣẹ́ àwọn òṣìṣẹ́? A gbúdọ̀ máa gbàdúrà fún ara wa. Gbígbàdúrà fún ara wa. Ẹ̀rí Paul tún bẹ̀ wọ́n ní ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà o, pẹ̀lú ẹ̀bẹ̀, pẹ̀lú ọpẹ́. Ó ní ẹ dúró ṣinṣin. Dúró ṣinṣin túmọ̀ sí pé gẹ́gẹ́ bá a ṣe kọ wípé a gbúdọ̀ máa gbàdúrà nígbà gbogbo. Kì í ṣègbà tá a bá kúnlẹ̀ nìkan, tá a bá dijú la lè gbàdúrà. Béèyàn bá ń wa ọkọ̀ lọ, ó lè gbàdúrà. Bó ń rìn lọ, ó lè gbàdúrà. Bó ń gbọ́ orin, ó lè gbàdúrà. Béèyàn ń ṣiṣẹ́ lọ́wọ́, ó lè máa fọkàn gbàdúrà. Torí pé Ọlọ́run abetílukára bí ajere ni. Ó ní ká tó wí gan, òun ti gbọ́. Àdúrà ṣe pàtàkì o. Àdúrà ṣe pàtàkì. Àdúrà ní agbára onígbàgbọ́. A gbúdọ̀ kún fún àdúrà gidigidi. Nígbà náà ni Paul wá sọ ní ẹ̀yin ẹ jẹ́ ká Gẹ́gẹ́ bí ìjọ, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, nígbà tán ti Pétérù mọ́ inú túbú, wọ́n ní ìjọ ń gbàdúrà fún, ogun sì ṣẹ́, wọ́n sì tú Paul sílẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀. Nígbà tí pé Jésù ó sọ fún Pétérù, ó sọ wípé èṣù fẹ́ mú ọ, ṣùgbọ́n mo ti gbàdúrà fún ọ. Eléyìí túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ ogun la ní fojú rí gan tó yẹ pé Ọlọ́run ti mú kúrò nípa àdúrà àti ìfọkànsìn wa. Ẹ̀mí láti lè máa gbàdúrà, láti lè rí àánú Ọlọ́run gbà, láti lè rí orí ọ̀fẹ́ gbà àti láti lè máa súnmọ́ nígbà gbogbo. Olúwa yóò fi fún wa o, Olúwa yóò fi fún wa. Àdúrà ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀ nínú ayé onígbàgbọ́, torí onígbàgbọ́ kò ní agbára mìíràn bí kò ṣe agbára àdúrà. Agbára àdúrà àwọn olórí wa, àwọn ọkọ wa, àwọn aya. Ẹnu ẹnìkan sọ, ó ní ọkọ òun ó ló le, ó ṣe kò sáà sọ fẹ́ nìkankan, ṣùgbọ́n tó bá ti kọ́kọ́ ẹ tó dé, kó tó dé, ó ní òun ó ní oúnjẹ tó ń bá fẹ́ gbé fún òun ó gbàdúrà sí, omi tó ń bá fẹ́ gbé fún òun ó gbàdúrà sí, òun ó ṣàgbé síbẹ̀. Onígbà tó pẹ́ ló kàn jẹ oúnjẹ yẹn tán jọ́ kan ló ní à ló bú sẹ́kún. Ó ní kí ló dé? À ó lóun ti ṣẹ̀ látijọ́ yìí, gbogbo nǹkan tó ń ṣe pé kó dáríjì òun, pé kí ló ní kó ṣe ara, ó ní ara o. Gbígba àdúrà lélẹ́yìí, iṣẹ́ àdúrà lélẹ́yìí, gbogbo àwọn tó bá wà ní ìlàkọjá kan, Olúwa gbàdúrà wa, ìlérí Ọlọ́run á ṣẹ nínú ayé wa, oore ọ̀fẹ́ rẹ̀ á tó fún wa ní orúkọ Jésù Kristi. Ó tún wá tẹ̀síwájú nípa gbígbé nípa ti àwọn ènìyàn. Níbẹ̀ láti ka ẹsẹ̀ ìrántí wa ní ẹsẹ̀ ìkẹfà. Ó ní kí ọ̀rọ̀ wa kó jẹ́ ọ̀rọ̀. Tá bá ka ẹsẹ̀ ìkẹfà, ó ní jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó dàpọ̀ mọ́ oore ọ̀fẹ́ nígbà gbogbo, èyí tí a ti fi iyọ̀ dùn, kí ẹ̀yin kí ó lè mọ̀ bí ẹ̀yin ó ti dá olúkúlùkù ènìyàn lóhùn. Olúkúlùkù ènìyàn. Eléyìí túmọ̀ sí pé gbogbo ènìyàn a gbúdọ̀ ní ọ̀rọ̀ tó dára lẹ́nu. Tó jẹ́ pé tá a bá sọ̀rọ̀, wọ́n lè sọ pé à ọmọ Ọlọ́run leléyìí, àtẹ̀lé Kristi leléyìí. Torí pé wọ́n máa rí èso ẹ̀mí ní ara wa, sùúrù, ìpamọ́ra, ìwà ìrẹ̀lẹ̀. Nígbà tá a bá wọ́n ní pé kí ó dàpọ̀ mọ́ iyọ̀, iyọ̀ gbúdọ̀ já, iyọ̀ gbúdọ̀ pọ̀ jù nínú ọbẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́. Tí ó ní oore ọ̀fẹ́, a ti rí oore ọ̀fẹ́ gbà. Eléyìí túmọ̀ sí pé nígbà tá a bá sọ̀rọ̀, wọ́n ó rí ọ̀fẹ́, wọ́n ó rí àwòrán Kristi lára wa. Olúwa á ràn wá lọ́wọ́ o. Kí ọ̀rọ̀ wa kó mú ìyè dání, kí ó mú ìtùnú dání, kí ó mú ayọ̀ dání. Jẹ́ pé téèyàn bá bá ìbànújẹ́ dé ọ̀dọ̀ wa, yóò mú ayọ̀ lọ. Yorùbá bọ̀ wọ́n ní nǹkan mẹ́ta kì í jẹ àgbà níyà. Wọ́n ní bí ò lówó lọ́wọ́, a lè mọ́ lówó tá a fún yàn, ṣùgbọ́n a lè ní ìrìn ẹsẹ̀. À ní ẹni sùúrù, ní ẹni ẹjẹ bá ń pe lágbájá, ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ ẹ̀. Bá a bá sì ní ìrìn ẹsẹ̀, bá a bá mọ̀ yàn, á ní ọ̀rọ̀ rere lẹ́nu. Ẹ jẹ́ ká lọ́rọ̀ rere. Ẹ jẹ́ ká lọ́rọ̀ rere. Téèyàn bá wá, kí ni Ọlọ́run mú náà nù? Kí ni Ọlọ́run ti mú ọ báyìí? Ara kò sí ẹlẹ́ṣẹ̀ tó wá sọ́dọ̀ Jésù tí Jésù sọ pé Ọlọ́run ti mú ọ báyìí. Ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìyè àrídájú ni Jésù fún wọn. Olúwa á mú wa délé o. Olúwa á mú wa délé. Ẹ̀mí láti lè máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀mí Ọlọ́run Olúwa á fi fún wa láti lè ṣe é. Ẹ jẹ́ ká ṣe ẹ̀, ká fi ránṣẹ́ sí àwọn èèyàn, ká gbọ́, ká tún gbọ́. A lè fi ṣe status náà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ á rí nípasẹ̀ yìí. Olúwa, ìdílé ẹnìkọ̀ọ̀kan wa ò ní dàrú, ọmọ wa ò ní sọnù o. Àwa náà ò ní pàdánù ìjọba ọ̀run. Olúwa yóò máa ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run, ẹ̀yin ni ó lè bá wa ṣe. A dúpẹ́ fún ẹ̀kọ́ tí a ti kọ́, ẹ̀mí láti lè mú lò, ẹ̀mí láti lè máa ṣe ìfẹ́ yín, Olúwa ẹ fi fún wa o. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́. A dúpẹ́ gbogbo àwọn tó ń wá ọmọ, Olúwa ẹ bá wa dá wọn lóhùn. Gbogbo ìdílé tí kò tòrò, Olúwa bàbá ẹ la ibẹ̀ kọjá. Àwọn ọmọ tó ti sọnù, Olúwa ẹ bá wa wá wọn rí. Àwọn tó ń wá iṣẹ́, Olúwa ẹ bá wa fi fún wọn. Ẹ̀mí láti lè jẹ́ onígbàgbọ́ tòótọ́, ọmọ Ọlọ́run tòótọ́, ẹ fi fún ẹnìkọ̀ọ̀kan wa. Jésù Kristi Olúwa wa. Àmín. Ó dìgbà kan náà o.